BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pálábá ni wọ́n ń pègbò igbá tó ṣẹ̀fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́mọ̀ lápáàdì o, àfọ́kù bíríkì olùgbùlùtù alákùgí ó làkúlàgì ànígbàlẹ̀ wo ní fọ́ ìkòkò àtijẹ́wò sì ní dàpáàdì. Ọ̀dà náà, ọjọ́ ìṣẹ́gun lónìí, Ọlọ́run ó ṣẹ́gun fún gbogbo kó wá lọ́ọ̀dẹ́ bíi òkè tí ń láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí rokoṣo lónìí. Oyin mọ́mọ́ àdó ní àdó oyin mọ́mọ́, nítorí pé dídùn dídùn ní tàgbáyùn, dídùn dídùn ní tìrìkì, àní ládùn ládùn ńlá balẹ̀ oyin láṣẹ̀dùmarè oyin lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ̀kú kàlẹ̀ kojúmọ́. Ẹ ti wá rí báyìí pé etí kò yẹ rí bí ò sétí lórí orí àdàbí àpólàgì, bí ò séyín lẹ́nu ẹnu àdàbí ẹ̀múlàgà, àní bí ò bá sátà pàpọ̀ ọwọ́ lọ́wọ́ ọwọ́ àdàbí ìlagbà. Ọ̀dà náà, ẹ̀kú kàlẹ̀. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà ló kọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin lórí mídíà náà rèé bẹ́ńbẹ́yẹ́kẹ́ fúnra ẹ̀. Ẹ̀kú kalẹ̀.
Akínyìn, ẹkú dédé àsìkò yìí, ṣàlàáfíà làbá yín o. A kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ lẹ́tọ̀ ẹ̀tún ti dé láàárọ̀ yìí nìyẹn. Ẹ rí pé ọ̀nà ọ̀tun la tún gbà yọ lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìwò tẹ́ ń wò wá. A máa bá yín o, a máa rí yín bá gbogbo ìgbà lójoojúmọ́ láṣẹ ọba mi Elédùmarè. Iskill Bello lórúkọ tèmi. Ẹ kú dédé àsìkò yìí o, àsìkò ojúmọ́.
Káyìláyé. Ọ̀dà náà, ẹ jẹ́ á máa wọnú ìròyìn lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń fún yín. Ẹ mọ̀ pé ìròyìn wa kì í wararo, kì í rẹpẹ̀tì, kì í sú ẹ̀gbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í wòsàn. Bẹ́ẹ̀ tí ń wò yẹn, ẹ máa comment, kẹ́ ẹ máa tẹ ìròyìn sọwọ́ síbùdó ibi tẹ́ ẹ fi lè ṣọwọ́ sí lójú òpó ayélujára ń bẹ̀ wọ́n. Ọ̀dà náà, ẹ já bẹ̀rẹ̀ sí máa wọnú ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìta gbangba ìwé ìròyìn Vanguard ni mo ti wò ròyìn eléyìí níbi tó ti ní àwọn ọmọ gànfẹ́ kan wọ́n sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá. Lẹ́yìn náà wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá kan. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ o láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé àwọn agbébọn tún padà tún ṣàkọlù sí kọmíṣánná kan lẹ́nugan. Wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá tí kọ̀wọ́rìn pẹ̀lú ẹ̀. Bó o lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ gbọ́ ọmọ Bello níta gbangba ìwé ìròyìn Punch mo tún ti ń wò mí. Níbẹ̀ ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti wí pé ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà nú òṣèlú, ẹ lọ fẹ̀yìntì, ẹ jẹ́ káwọn èwe, àwọn ọ̀dọ́ káwọn náà ṣe wò ni bàbá wí. Kí tún ni tí bàbá tó sọ? Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, Abba Kyari ó ń sọ fún ilé ẹjọ́ ní àìsàn Ìtọ̀ ṣúgà ìmọ̀ ń bò ń ja. Kí ilé ẹjọ́ wá ṣe? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Kẹbí, wọ́n wípé kọjọ́ o lórí pé wọ́n ń gbéròyìn kan kiri páwọn ọmọ 13 tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n jí gbé lákọlò àwọn agbébọn, lẹ́yìn tí wọ́n ní wọ́n ti ń fi àwọn agbébọn báyìí, wọ́n ní kò sí ní tó jọ ọ́. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ náà? Ẹ máa bá wa bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òmíì tó tún wà mí ló ń sọ̀rọ̀ jáde wípé obìnrin kan eléyìí tí ó ń ṣàlàyé pé ọlọ́pàá kan ó sọ sítóòfù dáná lu òun, ó ti ń béèrè fún nǹkan kankan. Kí ló ń béèrè fún? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lówùúrọ̀ ní. Lọ́wọ́ kan náà, èmi tún jẹyọ níbi tí ìjọba ìpínlẹ̀ Ondo ti fèsì padà sẹ́gbẹ́ òṣèlú PDP lórí ọ̀rọ̀ kan tí wọ́n sọ lórí ọmọ Akérèdọ́lù tọ́ní Akérèdọ́lù fún rẹ̀ ti yàn sípò. Ẹ̀ tó gbọ́ yẹn náà ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ o. Ẹ wò ó, àjọ NSCDC, àbọ̀ arẹ́nìlàbòlú, wọ́n wí pé ọwọ́ àwọn ti tẹ àwọn ọmọ Bẹ̀nẹ̀ 6. Kí ni wọ́n ṣe? Níbo ló ti ṣẹlẹ̀? Kí lọ̀ràn tí wọ́n dá? Ẹ gbọ́ lówùúrọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ á máa wọnú ẹ̀ nítorí pé omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró rojọ́ o. Bẹ́ẹ̀ yẹn bá sì débi ẹ̀yìn, ó di dandan kó ṣí, nítorí adébí ẹ̀yìn náà ṣí, wọ́n ní àgbà ọ̀lẹ ni. Ọ̀dà náà, ọmọ Bello, ó yá, jágbéra ńlẹ̀ lọ́wọ́ kan náà.
Ẹ ká tó wọnú ìròyìn náà nísàn, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ máa bá wa subscribe sínú channel wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Ìyẹn lójú òpó YouTube.
Lórí òpó YouTube yẹn.
Ẹ like ẹ̀.
Lórí òpó Instagram náà, Bàbá Gbàgede Ìmọ̀ _22. Lórí òpó Facebook wa, Bàbá Gbàgede Ìmọ̀.
Ẹ wá tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ìrọ̀nà lọ́ba dé ẹ máa ti tẹ Gbàgede Ìmọ̀ _22.
Yóò gbé wá.
Ọwọ́ kan náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yẹ òun náà tẹ̀ tí wọ́n fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn lọ́ba dé, owó òsì gájára lọ́wọ́.
Lówó tí ò pani lápò yá.
Ọ̀dà náà jẹ́ á lọ sókè lọ́hùn, bí a bá ti wá dé àwọn oníròyìn ọ̀hún ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún.
Ẹ káàbọ̀.
Níbí a ti máa fún yín tán lọ́rẹ̀ẹ́ kìnìún àwọn àròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fúnra ẹ̀ rí ẹ̀ tó gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀ skill ọmọ Bello, ọ̀yá pẹ̀lẹ́, ọ̀yá ajá máa ṣe bẹ́ẹ̀ wọnú ẹ̀ náà nù. Ìwé ìròyìn Punch ló kọ́kọ́ yọjú bọ́rọ́ síwájú mi ń bí, nítorí pé mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo ní bo ìròyìn mi tàárò ni ó ti kọ́kọ́ yọjú jáde. Ó sọ fún mi pé bàbá Ọbásanjọ́ ó ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch ń bí. Ó wí pé ẹ wò ó, ṣe rí, ẹ jẹ́ káwa tá a ti dàgbà ó lọ sinmi, ẹ jẹ́ á fàwọn ọ̀dọ́ yìí sílẹ̀ káwọn náà ó tó darí orílẹ̀-èdè. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan rí ló sọ eléyìí lánàá òde yìí nígbà tí ó wà níbi ètò kan eléyìí tí ó ti jẹ́ alága ètò náà, tó sì ti ń sọ̀rọ̀ ní lórí ohun tó nìkan ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí Boko Haram, ìgbésùmọ̀mí láwùjọ, àwọn agbébọn àti ìwà ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ó jẹ́ Ọ̀rọ̀ kan tó wáyé níbi ètò tí àjọ kan gbé kalẹ̀ tó pè ní Murtala Muhammed Foundation. Níbẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ ẹbọra òwú fún rẹ̀. Ó wí pé ẹ jẹ́ ká tètè lọ já mi àti dàgbà, ẹ fàwọn èwe yìí náà lẹ̀, ẹ jẹ́ kí wọ́n darí, ẹ jẹ́ gbìyànjú tiwọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe gbàgbé, ẹ jẹ́ rán yín létí wípé nígbà kan ìgbà kan, láwọn ìgbà kan tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìṣèjọba alágbádá ló jẹ́ pé a ti máa rí àtìgbà tá a bẹ̀rẹ̀ ìṣèjọba tológun gbà náà lọ́hùn-ún, àwọn ọ̀dọ́ ló ń wà nípò lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí jẹ́ pé àwọn náà sapá tiwọn nígbà náà lọ́hùn-ún. Tẹ ẹ sì mọ̀, bá a bá fẹ́ yanjú ìṣòro kan, bá bá ń gba ọ̀nà kan lò ó lóòrèkóòrè, ó ṣeé ṣe kó má mú èsì míì jáde. Lọ́básanjọ́ fi ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí á gbé ìgbésẹ̀ káwa náà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn ní, ṣùgbọ́n ká má bá wọn figagbága láàkó yìí. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní. Omi tó tún jáde síta ń bí, ó ń sọ̀rọ̀ nípa kọmíṣánná kan ní ìpínlẹ̀ Enugu. Àwọn agbébọn ṣàkọlù sí i lọ́wọ́ kan náà, wọ́n ṣekú pa ọlọ́pàá méjì míì eléyìí tí kọ̀wọ́rì dáàbò bò ó. Ìròyìn fi yé ni wípé kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ ọlẹ̀ ní ìpínlẹ̀ Enugu, Chidi Aro, ó ní àwọn ọ̀daràn kan déédéé ṣàkọlù sí tó ń tìbọn lọ́wọ́. Wọ́n dì ámọ́rogun, wọ́n ṣekú pa ọlọ́pàá rẹ̀ méjì, orí padà kó yọ. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi fún oníròyìn Vanguard, wọ́n ṣàlàyé ẹ̀ pé Inspector David Adabu àti Inspector Solomon, àwọn méjèèjì ni wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò náà. Ni wọ́n ṣàlàyé pé orí ló kó kọmíṣánná náà yọ, tó sì padà ń dúpẹ́ lọ́wọ́ orí pé orí òun dúpẹ́ tó gbéhùn tó sì gbéhùn pa. Lọ́wọ́ kan nìròyìn wíyé ni pé àwọn agbébọn yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀, Tochukwu Ikenga, ó sọ wípé àwọn ti ìgbà tí wọ́n kàn sí, táwọn òròyìn kàn sí pé bó lọ̀rọ̀ ṣe jẹ́, ó wí pé òun wà níbi ìpàdé kan, ṣùgbọ́n kàn tí òun látẹ̀jíṣẹ́, òun ó sì fún wọn lésì padà ń gbọ́ ọba ya. Títí dàsìkò tí wọ́n fi ń kóròyìn jọ, kò yẹ tí ì fèsì padà. Ìwé ìròyìn Vanguard ó gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún yọjú síta ń bí náà ti ń sọ̀rọ̀ nípa ìjọba ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ òṣèlú PDP, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n fẹ̀sùn kan ìṣèjọba Akérèdọ́lù tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo pé ó ń dọ́gbọ́n àti pé ó ti dọ́gbọ́n fọmẹ́ sípò láì tẹ̀lé lànà. Kí wàá ní ìjọba ìpínlẹ̀ Ondo ṣe? Ìjọba ìpínlẹ̀ Ondo fèsì, wọ́n ní àwa náà wá tẹ̀pà, a sì wá wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà. Wọ́n wí pé ẹgbẹ́ òṣèlú PDP ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ọmọ mọ́ nǹkan kan. Wọ́n ní kẹ́sì máa wo òye kankan òye wọn. Wọ́n ní nípa àṣejọba, ó ní ìlànà àtọ̀ tí wọ́n gbégbà. Gómìnà ìpínlẹ̀ Ondo ni wọ́n ní ó tẹ̀lé gbogbo tó yẹ kó tẹ̀lé kó tó yan ọmọ náà sípò, eléyìí tó jẹ́ ipò tó nìkan ṣe pẹ̀lú ààtò àti àbójútó àwọn iṣẹ́ àkànṣe nípínlẹ̀ Ondo. Ẹni tí í ṣe David Ojogo, ìyẹn kọmíṣánná fún ìbáraẹnisọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ondo, òun ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì yànnà náà, tó wípé iṣẹ́ ẹlẹ́gbẹ́ òṣèlú PDP yẹn àlóye òye wọn ní fífọ̀n sóde. Ìwé ìròyìn Punch náà ló gbé láàárọ̀ òní. Títajú kan tí ń tún gbójú mi wọnú ìròyìn kan nínú Punch náà ló ti jáde. Ojú òpó wọn lélẹ́yìí tí ń sọ̀rọ̀, ó wípé ẹ wá ń bí àìsàn ìtọ̀ ṣúgà mọ̀ ń bá oúnjẹ. Èmi ò lè pè mọ́ra mi, àbí ọmọ mélòó èèyàn gbọ́dọ̀ gbórú ẹ̀ mọ́ rẹ̀. Ó ní ẹ wò ó, ìtọ̀ ṣúgà ó bá oúnjẹ, ta ló ń bá jà? Abba Kyari ló sọ bẹ́ẹ̀ fúnlé ẹjọ́. Àwọn kan ní ọ̀pọ̀ríkú ọkọ ti ràn mọ́. Ó ní látijọ́ tọkọ ti kú, ó lóun ò wẹ̀. Wọ́n wípé ẹ̀gbọ́n náà ṣó wẹ̀ kọ́kọ́ ẹ̀ tó kú? Abba Kyari sọ fúnlé ẹjọ́, ó wípé sẹ́rí má ti tì mí pa yìí sí ọ̀dọ̀ àjọ NDLEA, kọ̀múnú mi dùn àti pé wọn yẹ lẹ́ni tó yẹ kán ti pa mọ́rú akólóbáhùn. Ó ní àti pé gan ìlera òun ò nílò láti lọ gbà tọ́jú, àti pé láàkó yìí kò yẹ rárá. Ó wá ń sọ fúnlé ẹjọ́ pé ẹ dákun, ẹ rábọ̀, ẹ̀yìn tú mi lẹ̀ o, Ẹ jẹ́ tú mi lẹ̀ o, nítorí ìtọ̀ ṣúgà ń bá òun jà gan gidi mọ̀ ní àti àwọn àìsàn míì tó tún fara pẹ́. Adájọ́ Ekwo eléyìí tí ó ń gbẹ́jọ́ náà ló wá ní Kyari rárá kò jọ́ lèsì tó fi fún Kyari, ó ní kọjọ́ ni. Ìwé ìròyìn Punch náà ló gbé jáde síta láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí tó ń ṣẹ́jú kẹ́wúkẹ́wúkẹ́ ló ń sọ pé àwọn ọmọ gànfẹ́ kan wọ́n ṣe àkọlù sí àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá kan, àwọn míín sì farapa. Àwọn jàǹdùkú agbébọn tí wọ́n ṣàkọlù sí àgọ́ ọlọ́pàá Isu ní ìjọba ìbílẹ̀ Isu ní ìpínlẹ̀ Imo tó ní wọ́n ti ṣekú pa ọlọ́pàá méjì, ẹnìkan nù wọ́n farapa gan ni. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Michael Abatan, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún oníròyìn ní Òwèrì lánàá. Ó wí pé òótọ́ lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ o, kódà àwọn jàǹdùkú ọ̀hún mọ̀ wá ṣàkọlù. Wọ́n ní ṣe ni wọ́n gbé àdó olóró elépo bẹntiró láti wá fi ṣe àkọlù náà ni. Wọ́n ní ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ò wáráró, kò sì wòsùn nígbà tí wọ́n jọ wà kò pẹ̀lú ra wọn. Wọ́n ṣàlàyé, wọ́n ní nínú pé wọn ò wá, wọn ò sinmi, wọn ò sì mú kékeré pẹ̀lú wọn ló jẹ́ kí wọ́n lè lé wọn sá sẹ́yìn tí wọ́n fi sá wọnú àwọn òtẹ́ẹ̀lì, ìyẹn ilé ìtura bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ pé ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà kó àwọn 17 lágbègbè náà. Wọ́n á ṣàlàyé, wọ́n wípé nígbà táwọn ọmọ jàǹdùkú yìí wá, wọ́n ní ṣe ni wọ́n gbé alùpùpù wá, wọ́n gbé ọkọ̀ wá eléyìí tí kò ní nọ́mbà dánimọ̀ kankan tí wọ́n lè fi dàmọ̀. Wọ́n ní yàtọ̀ síyẹn, wọ́n ní àwọn wá padà wádìí, wọ́n wá rí i pé wọ́n jẹ́ afurasí àwọn ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra táwọn sí IPOB. Wọ́n ní àwọn gan-an ní ọ̀daràn náà gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tí ó fi sóde. Wọ́n ṣàlàyé irú ọkọ̀ tí wọ́n gbé wá àti àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n wí pé ọ̀pọ̀ àwọn tó jẹ́ ọlọ́pàá tó fara kááṣá ni wọ́n ti kó lọ sí ibi tí wọ́n ti gba ìtọ́jú. Wọ́n wí pé ó dùn àwọn jọjọ wípé ọlọ́pàá méjì wọ́n gbẹ̀mí mì. Ọlọ́run máa ṣàánú wa. Ìwé ìròyìn Vanguard náà ló gbé láàárọ̀ òní. Òmíì tó wà níbí, ìjọba ìpínlẹ̀ Kebbi, wọ́n wí pé ẹ wò ó lórí báwọn agbébọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ gbé láti bí oṣù 8 sẹ́yìn, pé wọ́n ti ń fi ọmọ yẹn, pé wọ́n ti ń fi àwọn ọmọ bíi 13 ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní kò jọ o. Ìjọba ìpínlẹ̀ Kebbi wọ́n láwọn ò tí ì rí gbọ́, àwọn ò sì tí ì wú gbọ́. Wọ́n níbi táwọn kan ti wú gbọ́ ni ò yá wọn lóòótọ́. Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn gbé jáde ṣáájú, wọ́n wí pé àwọn 13 nínú àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́bìnrin ti ilé ẹ̀kọ́ Federal Government College Birnin Yauri eléyìí tí ń bẹ ní Kebbi, òun ló jẹ́ pé wọ́n ní àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó jí wọn gbé ọ̀hún ti ń fi ìbálòpọ̀ ṣe tiwọn lọ́wọ́ kan náà, tí wọ́n sì ní ń ṣe ni wọ́n ti ń fẹ́ wọn tiẹ̀ ti fún wọn lóyún ni wọ́n sọ. Wọ́n lélẹ̀ gan ni wọ́n ṣàfihàn rẹ̀ nínú ìwé ìròyìn kan eléyìí tó gbé jáde àti ti BBC Haúsá eléyìí tí wọ́n ní ó gbé ìròyìn ọ̀hún jáde. Wọ́n á ṣàlàyé gẹ́gẹ́ bí alàgbà Odidika Solomon tó jẹ́ òbí ìkan lára àwọn ọmọ wọ̀nyẹn ti sọ. Ó ní tá a mọ̀ gbọ́ ni pé wọ́n ti fáwọn ọmọ wa lóyún o, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ náà ní ẹ̀gbọ́n náà kò jọ́. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Àtíkù Bàgùdù, òun ló ṣàlàyé wípé tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Àtíkù Bàgùdù tìpínlẹ̀ Kẹ́bí, ìyẹn ẹni tí í ṣe Malam Yàyà Saki, òun ló ṣàlàyé pé kò sí tó jọ àti pé ìjọba ò tiẹ̀ tí ì rí gbọ́ káwọn èèyàn mọ̀ èyí tí gba ìròyìn eléyìí tí ó ń káni lára tí sì ń ba nínú jẹ́ ọ̀hún gbọ́ o. Ṣáájú, wọ́n wípé ìwé ìròyìn Daily Trust gbé, BBC náà sì gbé, ìyẹn BBC Haúsá. Ẹ wo ìròyìn ẹ̀pọ̀ ọ̀fẹ́ rẹ̀ eléyìí tó ń ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn bíi 80 tí wọ́n jí gbé látìgbà náà, wọ́n ní 13 nù wọn ni wọ́n ti gbóyún tí àwọn agbébọn sì ti fẹ́. Èsì ò ìròyìn ẹ̀ sọ ìbọ̀dà fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà. Omi ètò tó wà ń bí ibẹ̀ ni ọmọbìnrin kan tó ti ní ẹ wò ó, wò ní gbà, òun ò sì ní mú kékeré fún ọlọ́pàá eléyìí tó sọ sí tóòfù sí òun tó sì jóun débi pé òun padà lọ balẹ̀ bàgẹ́ sí Ilé ìtọ́jú ni ilé ìwòsàn eléyìí tí òun ti gbà tọ́jú. Ó wá wípé àwọn kan ní òun ti gbójú bẹ̀ bóun ti dáríjì ọlọ́pàá náà. Ó ní kò jọ́ o, ó ní ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé. Ọmọ ọdún 32 kan, obìnrin tó jẹ́ Jane Amos, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ọlọ́pàá eléyìí tó sọ sí tóòfù sí òun tọ́jọ́ ń gbé nínú ilé kan náà ní agbègbè ní inú ilé kan náà eléyìí tí ṣe agboolé Rumukwata ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers, ló ní ẹ wá ń bí, ìdájọ́ òdodo gbọ́dọ̀ farahàn, bójú ọlọ́pàá kò káyé. Amos wá ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn, onílòótọ́ òun ti padà kúrò ní ilé ìwòsàn báyìí lẹ́yìn ìgbà tó ti gba ìtọ́jú. Ó wá ṣàlàyé pé rògbòdìyàn kan ló mọ̀ tí ń wáyé ṣáájú láàrin àwọn méjèèjì kó tó di pé kò bá olè èdè àìyedè tó wáyé ọ̀hún ló mú kí ẹni tí ó jẹ́ alábàágbé rẹ̀ pẹ̀lú tó pẹ̀ ń jẹ́ Ezeka Akpebulu, òun ló jẹ́ pé ó kàn déédéé sọ sí tóòfù sóhun lóṣù kejìlá ọdún tó kọjá. Ó wá wípé pẹ̀lú gbogbo ẹ̀ náà ń ṣe ni òun ò ní mú kékeré o, ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé. Oníròyìn èké ni pé òun ti gbójú ń bẹ̀, ó ní gbójú ń bo, ó ní kọjọ́, ó ní sẹ́ẹ̀pẹ́ mọ̀ ni àbí. Ìròyìn ẹ̀fẹ̀ ọ̀pọ̀ ó pọ̀ síbẹ̀. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ ní. Èmi tó wà mí, ó ń sọ pé àjọ NSCDC, ààbò ara ẹni làbòlú, wọ́n ti gbá àwọn ọmọ Benin 6 mú eléyìí tí wọ́n ń fẹ̀yìn pọn epo bẹntirókò nílẹ̀ Nàìjíríà wọ ilẹ̀ wọn. Ha! Kí ló kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ dé? Àjọ NSCDC, ààbò ara ẹni làbòlú tí ẹkùn tìpínlẹ̀ Èkó lánàá ni wọ́n ṣe ìwọ́de tí wọ́n sì kó àwọn 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní lẹ́yìn ìfitónilétí tó tẹ̀ wọ́n lọ́wọ́ ló ṣe jẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ṣe làwọn ọmọbìnrin yẹn ni wọ́n kó epo, wọ́n fẹ́ máa kó kẹ̀tíkẹ̀tí ó dìlú wọn. Àwọn tí ó jẹ́ afurasí ọ̀hún ni Timothy Fìdíyì, ọmọ ọdún 24, Josu Mato, ọmọ ọdún 24, Joel Kunki, ọmọ ọdún 27, Saliu Digbeyi, ọmọ ọdún 23, Martins Jisu, ọmọ ọdún 35, Alex Wesu, ọmọ ọdún 27. Ọ̀gágun fún àjọ náà ní ìpínlẹ̀ Èkó, Edenabu Eweka, wọn ló ṣàlàyé pé lẹ́yìn ìgbà tí ìfitónilétí kan wáyé làwọn tètè gbégbèsè eléyìí tó mú kí àwọn padà lè ráwọ́ tó àwọn wọ̀nyí léyìí tí wọ́n ń kó epo lọ sí orílẹ̀-èdè wọn, léyìí tí wọ́n sì ní ó jẹ́ ìwà ọ̀daràn eléyìí tí ó tẹ́jú òfin orílẹ̀-èdè Nàìjíríà mọ́lẹ̀, tó sì jẹ́ pé àní fààyè gbà. Àjọ ọ̀hún tí wọ́n á ṣàlàyé síwájú sí i, wọ́n ní kò wá mọ síbẹ̀ nìkan o, ìyẹn sì gbọ́ títà ó jókòó wọn lọ́wọ́ tó ba àwọn míì eléyìí tí wọ́n ń gbé oògùn olóró tá a mọ̀ sí gbó tí wọ́n rú kẹ̀tíkẹ̀tí sínú àpò tó lé ní tó jẹ́ 201, ìyẹn 201. Wọ́n nígbà táwọn yẹn náà tó ń ṣe bẹ́ẹ̀, àwọn ẹ̀ máa kó oògùn olóró lọ eléyìí tí wọ́n gbámú mọ́ wọn lọ́wọ́. Orúkọ àwọn tó jẹ́ afurasí ọ̀ní Victor Muda, ìyẹn ọmọ 30 ọdún, Freeman Gazu, ọmọ ọdún 25, Adotete Joseph, ọmọ ọdún 31, Moses Sotie, ọmọ ọdún 52, Christian Tete, ọmọ ọdún 27, Kabu Kabu Okomipa, ọmọ ọdún 25, Stephen Sotie, ọmọ ọdún 26, Daniel Tokefi, ọmọ ọdún 35. Bákan náà Kabunate, ọmọ ọdún 36. Ìròyìn wá fi yé ni síwájú sí i wọ́n wí pé àwọn wọ̀nyẹn, wọ́n ní wọ́n gbá wọn mú nínú ọkọ̀ ojú omi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ilé tí wọ́n náà ń gbìyànjú láti kíni láti kó lọ. Ẹ wo ìròyìn ẹ̀fẹ̀ ọ̀pọ̀ ogun bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló gbé tí ẹ bá fẹ́ kà tán lẹ́kùnrẹ́rẹ́ ní déédéé àsìkò yìí. Ẹ wo ayọ̀fẹ́ ibi abádé yìí náà láti máa sẹ́nu lónà fún ti déédéé àsìkò yìí, nítorí ìròyìn yẹn abala kejì ló kù tá a tún máa kánlù eléyìí tá a tún ti jọ máa fọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú Iskil Bello àtẹ̀mí fúnra mi Olúwatóbilọ́ba Fásùgbà lórí ètò eléyìí tẹ́yìn náà sì máa fi èrò yín sọwọ́sọwọ́ ọ̀sàlẹ̀.
Tájọ mọ ìjíròrò ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀dà náà, Escape Bello, lára àwọn ìròyìn tá a kà yìí, tá a bá ní ká tún wá wò ó, oríṣiríṣi àwọn nǹkan ló wà ń bẹ̀ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń fapá jánu tipẹ́. Kákọ́ ti bí wò ó, ẹjẹ́ á mú láti ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ sọ wípé ẹ jẹ́ á fáwọn ọmọ yìí náà láàyè, ẹ jẹ́ á fáwọn ọ̀dọ́ yìí náà láàyè, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n gbìyànjú tiwọn, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n darí orílẹ̀-èdè yìí. Ẹnìkan jẹ kí lẹ̀ fẹ́.
Ẹnìkan kì í sì já wádìí.
Ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ yìí. Àwọn kan ní ṣe káìláì káìláì ọ̀rọ̀ ni, àwọn kan ní Kéènì bó lọmọdé ṣe fẹ́ lásọ tó lè láti sàbí àgbà. Ẹ gbọ́ ọ̀rọ̀ rí still.
Ohun tẹ̀mí rí lápá abẹ̀hún, tá a bá wò ó lásìkò yìí, gbogbo ọ̀dọ́ náà ló ti ń pariwo tipẹ́tipẹ́ pé ẹ̀yin bàbá yìí, ẹ bá wa náà láàyè, ẹ jẹ́ káwa náà gbìyànjú, ẹ ti dàgbà. Bóyá yẹn ni bàbá gbọ́ tí bàbá náà wò pé ó dàbí pé ó ní ohun táwọn ọmọ yìí rí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀, bóyá ká ṣiṣẹ́ lé lórí. Òun ni bàbá yìí rò bẹ́ẹ̀ mi ti rí.
Ọ̀dà lọ́wọ́ kan náà, ó tún sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ nípa ìgbésùnmọ̀mí náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìgbésùnmọ̀mí yẹn ti pọ̀ jù. Ó ní pẹ̀lú gbogbo ẹ̀ náà, ó ní a nílò ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe lórílẹ̀‐èdè yìí. Tàbá sì ní ká wo ipò adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan wípé ó jẹ́ ipò jẹ́ pé àwọn ọ̀dọ́ tó sì léegun tó sán ogun ló yẹ kó wà ńbẹ̀, tó lè sáré sókè sáré sódò. Ẹ wò gbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ara àwọn tí wọ́n ti ṣe adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, Gowon jẹ́ kan, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó lè jẹ́ pé ọ̀dọ́ ni wọ́n gbà náà. Ìgbà yẹn yóò kúrú tó báyìí nínú ìṣèjọba wọn. Ìyẹn ló jẹ́ káwọn èèyàn máa wò pé bóyá ká tún fọ̀dọ̀ láyè, ṣùgbọ́n ọ̀kan wá ní sáwọn ọ̀dọ́ òde òní náà. Ṣùgbọ́n síbẹ̀, ohun tí a mọ̀ la mọ̀, ọ̀dọ́ a sì máa rí ọ̀dọ́ tó káàtó tó kúnjú òṣùwọ̀n láti lè ṣe é. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ bá wa fi èrò yín ṣọwọ́ sí abẹ́ comment tẹ́ ẹ ti ń wò wá hàn. Èrò yín, kí lè èrò yín lórí gbogbo tá à ń sọ yìí? Ẹ jẹ́ ká mọ̀ látọ̀dọ̀ yín.
Ọ̀dà, ẹ wá tún wọ èmi bí rẹ̀ rèé, Abba Kyari, kó tó di pé wọ́n mú un fún nǹkan tí wọ́n mú fún, kò mọ̀ sọ pé òun ní ìtọ̀ ṣúgà. Kí ló dé tó jẹ́ pé lórílẹ̀‐èdè wa, tó bá ti mú èèyàn kan pé ó jẹ́ afurasí tàbí wọ́n ká nǹkan mọ́ lọ́wọ́ eléyìí tó kù díẹ̀ káàtó, ìgbà ẹlẹ́rìí tán máa dákú, ìgbà yẹn gan-an lẹ́rìí tán máa soke mọ́rùn wọn? Ẹ ti mọ àwọn kan, ẹ má jẹ́ ń dákọ.
Àìsàn tí ò ṣe wọ́n tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n.
Ẹ tí ì rí kan, wọ́n pè kan ní, mo ti gbàgbé oko ẹ̀, èmi tiẹ̀ nífẹ̀ẹ́ dédé dákọ. Wọ́n béèrè pé bó lẹ ṣe náwó àjọ NDDC tó ní sọ̀rọ̀ epo ìdàgbàsókè ti Niger Delta. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti lé ní bí ọdún kan díẹ̀ sẹ́yìn. Ẹ ní kí ló ṣẹlẹ̀? Ló bá bẹ̀rẹ̀ sí dákú gbọ̀nràngàndàn níwájú ilé aṣòfin. Mo ní ha, ẹ̀yin náà tún wò yẹn bí ká fi wíbáìrò tí ẹlòmíì wọ kóòtù, wọ́n gba lẹ́yìn tó lẹ́sẹ̀ yóò ẹ mọ̀.
Kọ́lọ́hún ṣàánú.
Kí ló dé nínú orílẹ̀-èdè yìí? Kí ló dé? Ẹlòmíì àtẹ̀párìn wọlé ní àá lẹ́sẹ̀ pé lánàá ó ń fò gángangan ni. Ṣùgbọ́n lórílẹ̀-èdè, mo rí pé ìgbàkigbà tí ọwọ́ pálábá wọn bá ti ń ṣẹ́gi báyìí, ọ̀bùn wọn á wá máa rí kú ọkọ̀ tìràn mọ́. Abba Kyari ní à ìtọ̀ ṣúgà mò ń já o, kọjọ ọkọ tètè fún lẹ́ o, kọjọ lọ gbàtọ́jú o, kọjọ lọ ṣe kíní kan. Ẹ dákun, aṣùgbọ́n adúgbò adájọ́ ilé ẹjọ́ yẹn tó sọ pé láyé kò jọ.
Ó ní kò jọ láké, kò jọ lóko.
Ó ní kò jọ, ó ní kò jọ, ó ní kó sì máa wà lọ́dọ̀ àjọ NDLEA yẹn náà, ó ní kó sì máa dúró síbẹ̀ náà.
Àwa mọ̀ bóyá àwọn èèyàn wa wọ́n ní èrò kan lórí ẹ̀.
Àwọn náà ti ń fi sọwọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń kọ́ bá ṣe fi sọwọ́ sí ìsàlẹ̀ yẹn.
Ẹ bá wa fi Ká mọ èrò tí.
Ẹ wá wò ó lórílẹ̀‐èdè yìí, kí ló dé jẹ́ pé lóòrèkóòrè lọ́pọ̀ ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n á máa fi ibi kanra wọn? Wọ́n ní nǹkan kan ṣe àwọn kìnìún kan jẹ́ wọn gbádùn, kìnìún kan ń bá wọn fínra, kìnìún kan. Kí ló dé? Orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ rèé, ó yẹ kí a máa fìyà tó tọ́ di àwọn tí pálábá wọn bá ń ṣẹ́gi láti lè fi dáwọ́ orú ẹ̀ dúró. Bí ò bá sí yẹn, yóò máa tẹ̀síwájú ni. Àti irú wọn bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé àti irú wọn bẹ́ẹ̀ jẹ́ pé bóyá Kò sí nǹkan tó ṣe tẹ́lẹ̀ o. Ń wò ya ọ̀rọ̀ dé ọ̀rọ̀ kóòtù, wíbáìrò náà fi ti wọlé ìsìn ẹlẹ́gbọ̀n pé ó yá kánjú lọ gba ìtọ́jú òkè òkun yá ọ̀sà lọ gbé.
Yóò lọ ọdún 1, yóò lọ ọdún 2.
Ibẹ̀ lẹ́gbọ̀ọ́ ọ̀rọ̀ yẹn mọ́, ẹ tún lè má gbọ́ mọ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á ní ẹ wọ́n wá kiri títí títí tí ọ̀rọ̀ tún ti lọ́nà. Àwọn ọmọ Nàìjíríà náà sì tó bá ti ṣe díẹ̀ wọ́n ìpẹ́ kúrò lórí nǹkan. Ẹ wá sọ fún mi. Ṣùgbọ́n tó máa fi èèyàn jófin lábẹ́ bó ṣe wù kó rí, á mọ̀ pé kèlè yìí kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ó jókòó. Ẹ jẹ́ ká tún wá fojú inú wo èmi níbí. Àwọn tó jẹ́ agbébọn wọ́n ṣe àkọlù sí kọmíṣánná kan lẹ́nugun, wọ́n ṣekú pa ọlọ́pàá méjì. Ìyẹn bẹ́ẹ̀. Àwọn jàǹdùkú wọ́n sọ àdó, wọ́n fẹ́ lọ sọ àdó olóró sí, wọ́n sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá kan, wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá ní Imo. Ẹ dákun, ẹ dábọ̀, lórílẹ̀‐èdè tó lọ́ba, tó níjòyè, tó ní gbogbo ẹ̀ yìí, ìjọ wo gan leléyìí fẹ́ dáwọ́ dúró? Nítorí pé mi ò rí ọjọ́ kan téèyàn kàròyìn téèyàn ní rí àwọn àkọlù àbáàdì yẹn tó ń wáyé. Àwọn agbésùnmọ̀mí ó ṣe tiwọn, àwọn jàǹdùkú ó ṣe tiwọn, àwọn agbé ó ṣe tiwọn, àwọn agbébọn ó ṣe tiwọn, àwọn ajínigbé ó ṣe tiwọn. Kí ló dé? Ṣé abẹ́ fẹ́ sọ pé ètò ààbò ò sí mọ́ ni lórílẹ̀‐èdè yìí?
Fásùgbà, ohun tó tiẹ̀ máa ń bè mí lẹ́rù ni wípé wọ́n ní afẹ́fẹ́ tó fẹ́ tó kásẹ̀ ń yàrá kẹ́yìn tó wọ tiẹ̀ sọ́rùn kó má dúró. Ìdí ẹ̀ ni pé nígbà tí wọ́n ń ṣèkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tó ń dáàbò bo aráàlú, tó sì ń ṣerú ẹ̀, tó ń ṣe gbé, tó ń ṣe gbé, tá à ń gbọ́ lọ́tùn lósì. Ẹ dákun, àwọn aráàlú gangan gangan, ipò wo ni káràlú wà? Ó túmọ̀ sí pé kò sáàbò nílùú yìí. Kọ́lọ́ kó ṣàánú fún wa. Ó yanilẹ́nu làwọn ọ̀rọ̀ yìí, kọ́lọ́ ṣàánú wọn.
Ó nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé àfi tá a bá sì sọ báyìí, a ní ẹ jẹ́ kí ìyapa kó dúró, kóníkálukú dá wà, kóníkálukú dọ́mù yẹ gbé. Àwọn èèyàn sọ, wọ́n ní ilẹ̀ Yorùbá tó bá dá dúró, gbogbo orí eléyìí kò ní sí ìkáyọ̀ òkè, kò ní sí oníkálukú àmọ́ bó ṣe máa bójútó kẹ̀. Wọ́n tiẹ̀ sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń dà lúrú yìí, wọ́n ní àwọn apá ẹ̀yà kan ní lórílẹ̀‐èdè yìí. Gbogbo wa la mọ̀. Ṣẹ́rí òótọ́ ní ká má sọ ohun, gbogbo wa la mọ̀. Lọ́pọ̀ ìgbà eléyìí tó pọ̀ jùlọ láàrin àwọn agbésùmọ̀mí, ẹ lọ wò wọ́n, àwọn gan-an lé ẹ bá bẹ́ẹ̀. Ẹ wò ó, wọn tí wọ́n ti kọ́ lé yín bí òjú méjì lọ́ba ti bẹran jẹ ní bó dáa, ó sì tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn sẹ́nu bí abadé yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Èmi àtojúgbà mi tá a jọ mú ètò yẹn wá sí ojú amóhùnmáwòrán yín tí ẹ̀sìn mi ń láǹfààní àti máa gbádùn wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Mr Smoothie Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ mú gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì pín kiri fáwọn ẹlòmíì. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí tó ń ra ń yọ lọ bí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun lẹ́ẹ̀mú o tí ẹ tẹ̀ tí ẹ fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ó ń tẹ́ ẹ gbé dání yẹn, ayé gan ó lè mọ̀. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ tí ẹ ń wò wá lóòrèkóòrè, tẹ́ ẹ ń fẹ́ràn wa, tẹ́ ẹ sì ń nífẹ̀ẹ́ wa lóòrèkóòrè. Ẹ pín káàkiri fáwọn ẹlòmíì kó tún mọ àwọn ìròyìn tẹ́ ń jẹ̀gbádùn níkànnì yìí. Láìpẹ́ láì jìnnà láàtún láǹfààní àti máa ka ìròyìn àpapọ̀ fún yín lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì, ìròyìn àgbáyé fún yín lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì. Bàbá náà tún máa mú àwọn ètò wọn wá lónìí, eléyìí tẹ́ tó máa fi jẹ̀gbá ládùn jẹ̀gbá lálà pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀ lẹ́ẹ̀kan sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rèé. Ó dìgbà kan náà ká tún fi lè pàdé.
Ìsíkíù Bello lórúkọ tèmi, òjòrú ọmọ ẹkùn akin dọ́mọ ẹlẹ́kùn kẹkùn panijẹwò. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń wò wá, ẹ ṣé púpọ̀, ẹ kú kalẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.